Hello, my beautiful people. Welcome back to my YouTube channel. It's your favorite chance girl, Ajoke Akewi, and we're at home. Home sweet home. You guys, I did not vlog very well. I was so inconsistent, and I think that is understandable because now I just wanted to have a good time with my family members. So I just have clips, not specifically made for YouTube, but just enjoy them with love. Thank you.
Jẹ́ rí iná nígà.
So ẹ bá kámẹ́rà náà lè ní alẹ́ zoom ẹ̀.
Ó ní, ó ní, ó ní.
Hello. Hello. Hello.
Yé bá sí ní.
Bye bye.
Olùmọ̀ tẹ́wá ìtì.
Hi there, Editing Ajoke here again. So today we are going to see my girls, my friends from secondary school. We've been friends for over 10 years now. So let's go see my baby.
Hi guys. Hi guys. Cheers! Nice seeing you girls. I love you.
Guys, welcome to a new vlog. I'm shooting this video with our new phone. You guys, have not been consistent since I got home. I'm very sorry. I only have few clips here and there. I went out with my friends the before yesterday. We went to supermarket. I only vlogged little pieces, like I only have little clips, but yeah, I'm going out now. So there is this family thing that we do in my family where we make a special delicacy, some, I mean, the food that we would not eat on a normal day, and we all eat it together. And we only do that when everybody's around, but we'll be doing it today, and we'll be making pepper soup, and I'm in charge. And honestly, my mood today has just been like, but I have to do what I have to do. Let's hope I'm able to get it, and let's hope I'm able to vlog for you guys. My battery is low, my batteries are flat, my power bank is dead. So yeah, that's one of the reasons why my energy is low. But yeah, I'm wearing this outfit. Yeah, this is my favorite. Like, I can't wait to get Abeokuta and get more Adire piece like this. Let's go. I hope I'm able to vlog because my battery is really, really low. I think less than 10% at this point. But you guys, I can explain. I do not know how to cut my fingernails and my toenails. Like, I do not know how to do that. And weirdly, I've been looking for these people. Immediately I got home, I just saw one pass. I was like, come and do this thing. It's not healthy. I don't recommend, but they do it so neatly. Oh my God. Till I can afford the manicure and pedicure. Thank you. Hello guys, good evening. So I'm at my mom's shop now. I couldn't make the pepper soup again today because I couldn't get the catfish. Ignore that stuff. Some thieves robbed my mom's shop a while back and they entered through that place or something. I can't even remember. So yeah guys, I will be making the pepper soup tomorrow. I tried to look for it everywhere, but I couldn't get it. But now I have the pepper soup ingredients, so we'll do that tomorrow.
Lucky. Hi, I'm Bashiru James Fagbamila Adisa, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàntẹ́rọ̀. I am the biological father of Àjọkẹ́ Akéwì. Àjọkẹ́ Akéwì tẹ́ ń wò yìí, ọmọ kékeré ni o, ẹ̀bùn lásán ló ní, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin ń support ẹ̀, ẹ̀ ń gbàdúrà fún, ẹ̀ ń dúró tì í, ẹ̀ ń bá mi gbéṣẹ́ fún, lágbára Ọlọ́run Elédùmarè tó nílẹ̀ ayé àti gbogbo òde ọ̀run, porogodo ayé kò ní lù fún ẹ̀yin àtàwọn ọmọ yín jó. Àwọn èèyàn kan wà tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, àwọn kan wà tí wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ tó ṣe pé iṣẹ́ rẹ̀ nìkan làwọn fẹ́. Àwọn ẹ̀dá kan bẹ, wọn ò nífẹ̀ẹ́ Àjọkẹ́ Akéwì, wọn ò sì fẹ́ iṣẹ́ rẹ̀. Gbogbo yín pátápátá ni mo wá ṣàdúrà fún. Tí ayé bá ń jẹ́ ayé, téèyàn bá ń jẹ́yàn, tó bá ku ìràwọ̀ kan ṣoṣo lójú sọ́mọ̀, lágbára Ọlọ́run Elédùmarè, àlùbáríkà yóò di dandan fún ẹ̀yin, àwọn ọmọ yín àti ìran tó ń bọ̀ lẹ́yìn nínú ilé yín. Gbogbo ẹ̀yin followers, fún gbogbo ẹ̀yin subscribers Àjọkẹ́ Akéwì, ẹ̀yin tẹ̀ ń wo iṣẹ́ rẹ̀, tẹ̀ ń like ẹ̀, tẹ̀ ń share rẹ̀, ibikíbi tó wù kó bo ògo ayọ̀ àti ìdùnnú yín mọ́, iná agbára ọ̀run yóò fi àwọ̀ àlùbáríkà àti ìdùnnú yọ jáde. Ẹ rògò yín lò, ẹ ní pasán, ẹ ní parẹ́, ẹ sì ní dàwátì náà gbogbo. Ìwọ tó ń wò mí lónìí yìí, ò ní dẹni tí wọ́n mú fotítì tó bá di lọ́la o. Ìwọ tó ń fi ìdùnnú wo fídíò yìí, Lágbára Elédùmarè, ariwo ìbòsí tó kò ní ṣẹlẹ̀ nínú ilé rẹ àti ìran rẹ. Gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí àti gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí ọ, ẹ ní di ẹni àgbéká nílé oníṣègùn, lọ́sibítù àti níbi gbogbo àwọn aláàfáà alágbègbè gbogbo láṣẹ Ọlọ́run Elédùmarè tó di ilé ayé àtòdì ọ̀run. Tó bá ṣe pé fọ́tò Àjọkẹ́ Akéwì ló bá rí, ìwọ ṣáà ti máa rẹ́rìn-ín. Tó bá ṣe pé fídíò Àjọkẹ́ Akéwì ló bá rí, ìwọ ṣáà ti máa rẹ́rìn-ín. Tó bá ṣe pé iṣẹ́ Àjọkẹ́ Akéwì ni wọ́n bá rí, ìwọ ṣáà ti máa rẹ́rìn-ín. Láṣẹ Ọlọ́run tó ní ilé ayé àti òde ọ̀run, lọ́lá gbogbo àwọn màláìkà tí ń ṣiṣẹ́ láàrin Ọlọ́run àtàwọn ènìyàn, lágbára Elédùmarè ni mo fi sọ, àṣẹ ìṣẹ̀dá ni mo fi ṣèbéèrè. Ẹrù tí abiyamọ kì í tú, wọn ò ní gbé ká ọmọlé àti wà àtẹni gbogbo tó fẹ́ràn rẹ̀. Gúdúgúdú oníbàǹtẹ́ ọ̀rọ̀ rèé, Bashiru James Fagbamila Àdìsá rèé, wòlíì láìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé rèé, ọ̀pá gbóngbó ní síwájú agbọ́nni ní jáko, àwọn ẹsẹ̀ méjèèjì àjìjàdọ̀rùn goroya goroya, àwọn ni wọ́n dífá fọ́kànlélógún aṣọ níjọ́ tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé, tí wọ́n ní kán rúbọ fá ìkú wọn. Kẹ́lẹ́ lóyún, kẹ́lẹ́ ló ṣe, aṣọ pupa kò ní bòkú wọ kòtò, tó bá tòkú jẹ tán á padà sẹ́yìn. Ọ̀tọ̀ ni wọ́n yọ tòfò wá sí ibi gbogbo tí ń bọ̀ wá sínú ilé yín, títí ẹ kọ́ ọ̀tọ̀ ni wọ́n yọ tiẹ̀ sí. Bó o bá rìnrìn àjò kò ní jẹ́ tiẹ̀, ọ̀tọ̀ ni tiyín ó máa lọ. Tí kú bá ń ṣẹgbẹ́ yín pa, ọ̀tọ̀ ni wọ́n máa yọ tẹ̀yìn sí. Bárùn bá ń ṣẹgbẹ́ yín ṣe, ọ̀tọ̀ ni wọ́n máa yọ tẹ̀yìn sí. Ọ̀tọ̀ ọ̀tọ̀ láyọ̀ tó fà á sí lóbì, ọ̀tọ̀ ọ̀tọ̀ ní tiyín níbi gbogbo. Ohun tó bá jẹ́ má burú tí ń bọ̀ láríwá, tí ń bọ̀ ní gúúsù, tí ń bọ̀ lókè àbí nísàlẹ̀ kò ní jẹ́ tiyín tọmọtọmọ. Àjọkẹ́ Akéwì ló rán mi sí yín. Àjọkẹ́ oníbàntí ọ̀rọ̀ lórí bó ń sọ fún yín wípé you are welcome to 2026.
Jésù mo promise ẹ, Ọlọ́run.
Many, many, many people. Good days I get tired. Good days I get
Flash shoulder.
But I
Yes.
Basira, Bashi, àwọn fún mi cream.
Good morning, you guys. Today is 7th of January 2026, and I'm leaving my father's house. I know I did not vlog anything throughout my entire stay at home, and I used a week. Yesterday made it a week, but I'm leaving this morning. I'm only waiting for my mom because she insisted that she's going to follow me to the park at my big age. But yeah, I'll talk to you guys when I get to Abeokuta. If I can give a recap, I don't know. I don't even know my energy is low, but hello guys, so my siblings are here. So meet
I don't want to
So meet my first brother. Say hi.
Hi.
Then my baby boo. This is my second brother, my troublemaker.
Tẹsẹ̀ mọ́lẹ̀ jẹ̀bẹ̀lẹ̀.
And this is our last baby of the house.
Hi.
Hi.
Please subscribe to our YouTube channel. Please subscribe to our YouTube channel.
Thank you.